Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
You are telling me to keep short and you are telling me to forgive that mother that is not ready to stop. Mohbad said 10 years I no see mommy. I said 16 years I no see mommy. Ṣe ya wèrè ni? Do you have an eraser? Do you have an eraser that you can use to erase that 16 years I no see mommy from 3 months old out of my brain, out of the things I have gone through? If you want to listen to justice for Mohbad, tí n bá ti ń sọ̀rọ̀, filter family history, because you cannot say tí n bá ṣe ṣóǹsìn, tí n bá sọ̀rọ̀ débi family issue mi, kò sọ pé Karimo show tó fẹ́ ṣe lẹ́nìí, má sọ̀rọ̀ family ẹ̀, ọ̀rọ̀ Mohbad nìkan ni kò sọ. Tó bá dọ̀la, ọ̀rọ̀ family ẹ̀ nìkan ni kò sọ, má sọ̀rọ̀ Mohbad. You cannot tell me that. Tí n bá sọ̀rọ̀ débi pé ìyá Mohbad abandon ọmọ ẹ̀, màá fi story ara mi, màá fi ṣe example pé irú ìyá tí Jùmọ̀kẹ́ jẹ́ níyà Mohbad náà jẹ́. That is where my family issue will come into justice for Mohbad. So if you don't want to hear about my family history, rọra mú ti justice for Mohbad, mú kókó sì lọ. Tó bá jẹ́ méjèèjì ló fẹ́ gbọ́, gbọ́ méjèèjì, waka pass. Tó bá jẹ́ ti family mi ló fẹ́ gbọ́, gbọ́ ti family mi, fi ti justice for Mohbad lẹ̀, kó waka pass. I've said it times without number. No one will tell me forgive your mother. It is that mother that will go and retrace her step. Because if she was the one that raised me, I would have been a bomb. Bomb ní ìbàjẹ́. Mi ní wúlò. If she had raised me, I would have been a bomb like my two other siblings. And I'm still in pain pé wọ́n mess up àwọn ọmọ yẹn despite my cry behind closed door before the death of Mohbad. Ó dà pé àwọn míì nínú yín ti ya wèrè. Tó bá jẹ́ pé ìyá wa ṣe normal nínú life wọn. Wait, if Mohbad does not have a good mother, tó dẹ̀ ní ìyá ìyàwó tó dáa, ṣé Mohbad ò ní rí ìyá ìyàwó ẹ̀ láti kò ní rí comfort lọ́dọ̀ ìyá ìyàwó ẹ̀ ni? Mohbad ò ní ìyá tó dáa, kò dẹ̀ ní ìyá ìyàwó tó dáa, period. If they didn't mislead the wife and embezzle the husband, we will not be where we are today. Take it or leave it. They misled the wife and they chop the husband. Wọ́n jẹ́ ǹjẹkújẹ. Wọ́n dẹ̀ mislead ìyàwó. Or ìyàwó ń ṣìnà, wọ́n dẹ̀ support ẹ̀ kó ṣìnà. That is the allegations tí mo fi ń kàn. Because so many things tí mo gbọ́ nílé kò kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀yìn ni mo ṣe sọ pé ìyá Mohbad ò rìn dì, ìyá Mohbad mọ̀ nǹkan tó ṣe. Ìyá Mohbad did not backbite Jumoke with me. Ìyá Mohbad said it to my face while they were all seated. They were all on seats nígbà tí ìyá Mohbad ń fẹjọ́ wọn sùn mí. Kí n dẹ̀ tó blame Wùnmí, I faced ìyá Wùnmí. I said, ṣé nǹkan tí ìyá ọkọ ọmọ yìí sọ pé ó ṣẹlẹ̀ yìí, ṣé tòótọ́ ni? Ìyá Wùnmí couldn't give me an answer. I faced ìyá Túndé. Ṣé tòótọ́ ni nǹkan tí ìyá Mohbad sọ yìí? Couldn't talk. While ìyá Mohbad was present too. That was when I now face Wùnmí pé ṣé tòótọ́ ni nǹkan tí ìyá ọkọ ẹ sọ yìí? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní bàbá ló kọ́ òun. Mo ní ṣé ńgbà tí bàbá wa kọ́ ẹ sí ìyọkọ ẹ̀, tán bá ní kó tọwọ́ bọ̀ náà, wàá tọwọ́ bọ̀ náà. Ó yá, kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó bẹ̀ ìyá ọkọ ẹ̀.
And she got up from the bed, knelt down and begged her mother-in-law. Ṣé tẹ́mi ò bá bẹ́ẹ̀ parí ìjà lọ́jọ́ kìíní àná tí mo dé Nàìjíríà, ìyá Mohbad á máa gbọ̀n tẹ̀lé ẹ bó ṣe ń gbọ̀n tẹ̀lé ẹ yìí, àbí bẹ́ẹ̀ kọ́? After she knelt down and begged her mother-in-law, I knelt down on my knees and begged Ìyá Mohbad daddy. Then Ìyá Mohbad pulled me up and said, "Mommy Jordan, ó ti tán, ẹ ṣé mà." I saw a smile on her face. Ìyá Mohbad never knew pé Wùnmí nírú èèyàn bíi tèmi nínú family ẹ̀. Wọ́n rò páwọn oníjẹkújẹ ní gbogbo family Wùnmí. She didn't know she has someone like me in her family. I now started doing things that will make that woman happy, just to erase everything that they have done before the death of Mohbad. I started doing it before leaving Nigeria and after I left Nigeria. That is why you will see me with Iya Mohbad. I wasn't with Iya Mohbad because I was sentimental. No, I was with Iya Mohbad right from the day I set my eyes on her and I listened to her pains. The pains that my mother, Wunmi, and Iyatunde caused Iya Mohbad and Mohbad before Mohbad's death. The pains that they caused Mohbad's family before the death. Kò ní dáa fún ẹ, Holy soul, Ògún ló máa pa ẹ́. You sef go listen tire. I go explain tire, una go listen tire. Tó o bá listen ò ní kọ́, you go explain tire sí comment section. So I stood with Iya Mohbad. I was taking care of her and everything that Mohbad left behind. I was taking care of Iya Mohbad and everything that Mohbad left behind for 2 months. If I say everything Mohbad left behind, his mother, they didn't give me access to his father. I said it couple times. They, let me meet Baba Mohbad. They did not allow me. Liam, Wunmi, Iya Mohbad, Mohbad little siblings. I was taking care of everybody. Adura and all that. I was taking care of them for that 2 months before I came back to Nigeria, to America. Now I came back to America. I was still with Iya Mohbad. Then it got to a point. There is no two ways to justice. You need to team up and support your husband. Even you can say it's not her husband, it's not her husband. Kí ló kàn yín bẹ́ẹ̀ ṣe yá wèrè ni? Ìwọ jẹ́ kán fi wa wọ́n lẹ̀ ní ìsìn. Ìyá Mohbad mọ ohun tútù tó máa sọ fún bàbá. Bàbá mọ ohun tútù tó máa sọ fún ìyàwó ẹ̀ tí nǹkan máa pa wọ́n pọ̀. Ṣé ìwọ máa wà ń bẹ̀ ni? Èmi ò ní kán papọ̀ o. Torí tí mò ń sọ yìí, ẹ máa tún lọ twist ẹ̀. Wèrè ló pọ̀ nínú yín. I said Ìyá Mohbad, mi ní tàn yín. Mo fẹ́ kẹ́ ẹ sowọ́pọ̀ pẹ̀lú bàbá ọmọ yín kẹ́ jọ wá justice fọmọ yín. And I did not exempt Wunmi in that plan. I said, Iya Mohbad, pick up Wunmi, tell Wunmi to come and visit you. And Mohbad, call Baba Mohbad that you want to come and see him. If Baba Mohbad said, don't come to my house because he has a wife in the house, you will know some of Baba Mohbad friend that can talk to Baba Mohbad. You will know some family member that you can go to, that you can go to their house to have that discussion. But don't go alone, because you cannot settle with your husband, with Baba Mohbad, and later settle Wunmi and Baba Mohbad again. Since you are the one backing Wunmi, you are the one backing Wunmi, you have to take Wunmi along with you. I said when you get there, put Liam, gbé Liam sí orí ẹsẹ̀ bàbá. Immediately tẹ́ bá ti débẹ̀, ẹ gba Liam lọ́wọ́ Wunmi, ẹ gbé sórí ẹsẹ̀ bàbá. Kẹ́ wá sọ pé ó yá Wunmi, kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Títí tẹ́ máa fi ro ẹjọ́ orí ìkúnlẹ̀ ní kí Wunmi wà. Tí n bá sọ kínní pẹ̀lú ìyá Mohbad, kí.
Ìṣẹ̀dá ìyá Mohbad dá fún mi, kí Mohbad ṣèdájọ́ fún mi, Mohbad òkú ọ̀run kó ṣèdájọ́ fún mi. Mo ní ẹ jẹ́ kí Wùnmí wà lórí ẹsẹ̀ títí tẹ máa fi sọ gbogbo ẹjọ́ tẹ máa sọ tán. Mo ní ní orí ìkúnlẹ̀ yẹn, mo mọ̀ pé bàbá máa sọ pé Wùnmí dìde sókè. Wùnmí with bàbá Mohbad will tell Wùnmí to get up lórí ìkúnlẹ̀. Wọn ò ní wo kó kúnlẹ̀ kẹsẹ̀ máa ró kó dẹ̀ ṣù wá ń bẹ̀. Bàbá máa sọ pé yá dìde, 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 má kúnlẹ̀. Mo wá sọ, mo ní ẹ lè gbé Liam lé bàbá lọ́wọ́ kí bàbá ju Liam sílẹ̀ ní kò possible. Bàbá will not say that. Bàbá ìsídà kí bàbá gbé Liam fún yín padà pé ẹ gbé ọmọ yín dání, tàbí kí bàbá kàn tiẹ̀ gbé, tó bá dẹ̀ ti ṣe díẹ̀ kan gbọ́ ọmọ yìí fún. Mo ní ẹ lè gbé Liam lé bàbá lọ́wọ́ kí bàbá dẹ̀ fi bínú ju Liam fún yín padà bí kò jùlẹ̀. Mo wá sọ nǹkan kan, mo ní ìyá Mohbad, kò sí gbogbo nǹkan tí bàbá lè máa sọ, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú ni kẹ́ máa sọ. Kẹ́ wá sọ pé bàbá, kí lẹ fẹ́ ká ṣe? What do you want, bàbá? Whatever you want, we will do it. Mo ní kí ni bàbá máa ní kẹ́ ṣe ju pé ẹ lọ ṣe DNA, kẹ́ dẹ̀ mọ kú tó pa ọmọ lọ. Mo ní ìyá Mohbad, tẹ́ ẹ bá sowọ́ pọ̀ pẹ̀lú bàbá, ẹ lè rí solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn o, torí kò tó kú ló kúrè, bàbá ọmọ ló lọ́mọ. And Iya Mohbad told me thank you, that is, Iya Mohbad said that is exactly what we are going to do. I now came out. Noble Zara, ṣé gbogbo nǹkan tí mo sọ yìí fún ìyá Mohbad nínú ilé ẹjọ́, ṣé mo máa bọ́ta wá sọ fẹ́yìn ẹ̀yin èèyàn níta ni? I said, please don't drag Ìyá Mohbad again. Allow Ìyá Mohbad and Baba Mohbad to talk. Because mi ní nọ́mbà bàbá lọ́wọ́. Tí n bá dẹ̀ ní nọ́mbà bàbá, mi ì lè lọ pé bàbá kí n máa sọ pé bàbá, mo fẹ́ kẹ́yìn àti ìyá Mohbad sọ̀rọ̀. Tó bá bọ́ta, wọ́n máa drag mi. Wọ́n á ní mo fẹ́ ṣàbòsí. Ẹ fún ìyá Mohbad àti bàbá Mohbad ní space. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Àwọn olórí burúkú yóò gbà. Cancel Karimo. Karimo is anti-justice. Wọ́n ò lè sọ̀rọ̀. Ìyá Rich Grace takú. They cannot talk. Baba Mohbad and ìyá Mohbad cannot talk. Ah, mo ní Ọlọ́run. Àwọn àbúrò bí yìí, ẹ má bà nǹkan jẹ́. Ìgbà tó yá, mo tún give illustration pé ṣé mọ̀ pé tí àwọn méjèèjì bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tí ìyá Mohbad máa sọ lójú bàbá. Bàbá lè nídìí question kan kí bàbá pé gbé fóònù ìyá Mohbad pé ìyá Mohbad, báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Ìyá Mohbad náà lè rí nǹkan kan tó máa rú wọn lójú. Bàbá Promise, nǹkan báyìí, kí lẹ rí sí láti bẹ̀ lọ? Because èmi mọ̀ nǹkan tí mò ń ṣe, but mi ì tún fẹ́ fi gbogbo ẹnu mi sọ̀rọ̀ fáwọn people yìí. Mo tún fún wọn lẹ́xample. Wọ́n takú o, wọ́n ní wọn ò lè sọ̀rọ̀. Mo inherit so many enemies láti ibẹ̀ yẹn. Noble Zara, what am I supposed to do at that point? Nígbà táwọn tó wà ní ìkẹ́ bàbá sọ pé kí bàbá má sọ̀rọ̀, and situation tí bàbá wà, bàbá is not answerable to himself. Baba don't make decision by himself right now. Before, Baba was vibrant. Baba was talking for himself. The boldness was there. What changed Baba? I'm not saying Baba compromise o, ẹ má ṣì mí gbọ́ o. What's going on with Baba right now? Ṣé àwọn tó ń sọ fún mi kí n gbẹ́nu dákẹ́ náà ló ń restrict Baba? There is more go to what is going on with Baba. Baba is dealing with some sort of things known to himself alone. He might not want to share it. Baba ní mi ò mọ̀rẹ́ mi mọ́, mi ò mọ̀tá mi mọ́. Let's move forward. Ìyá Mohbad was ready. I even discussed even this thing. God King White was in support of it. The moment the anti-justice found out King White was in support of it, they dragged King White and dragged King White's wife. Pé láyé, Wunmi will not go to Baba Mohbad. Tí n bá parọ́, ẹ̀yin tẹ wà tẹ tó tẹ ṣojú ẹ̀, ẹ já mi.
They said it will never happen. Ńgbà tẹ́ni tá a ní kó lọ ṣe nǹkan ti ready. Ẹni tó fẹ́ wá lọ bá wàhálà bá dé, wọn ò jẹ́ kí bàbá ríbi bá ìyá Mohbad sọ̀rọ̀. Now I was talking to Yeye Kudi, said kí ló fi pé ìyá Mohbad fẹ́ sọ? Mo ní "Mm-mm. They need to sit down and talk with Wunmi." Ṣebí ìyá Mohbad ló ń fẹ̀yìn pọ́n Wunmi. Tí ìyá Mohbad bá ti wà pẹ̀lú ọkọ ẹ̀, nǹkan tó bá fẹ́ kí bàbá sọ fún wọn, nǹkan tí bàbá bá fẹ́ kó sọ fún wọn, kán dẹ̀ jọ sowọ́pọ̀. Wọ́n fẹ́ lọ sí inquest ní kán jọ pàdé ní inquest. Wọ́n fẹ́ take another step ní kán jọ ṣe. The family have to be unite kán lè jọ wá justice fún ọmọ wọn, tó bá jẹ́ pé kò ń ṣe pé kulé ló. But wọn àkọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mo dẹ̀ ń wò ń tèmi. Ìgbà táwọn anti justice find out pé mo fẹ́ ṣerú nǹkan yẹn, dragging yẹn tún increase fún mi. What do you want to eat? What do you want to eat? Ah, okay. Dragging yẹn tún increase fún mi. Èmi ò kí ẹ̀, èmi ń try láti tó ṣẹ́ yẹn lọ. Àwọn tí bàbá náà bẹ̀rẹ̀ sí ní drag mi. Ah, kò sí wàhálà. But níparọ́ o, ìyá Mohbad ò tí ì sọ fún mi. She didn't change her mind o. She never called me and say, "I will not support Baba." She never did that. Mo dẹ̀ tún pariwo fún yín pé then the same thing Ashana was doing to me, she was doing the same thing. Nǹkan tó ti ń ṣe fún wọn kọ́kọ́ ẹ̀ tó kú nìyẹn, ó tún continue, ó tún ṣe. That woman came out and said and voiced out. Mo tún sọ fún yín pé àsìkò yìí ni kẹ́ ẹ gbà kán bá wọn kọ́ wọn méjèèjì. Ẹ get access woman yìí lásìkò yìí. Ẹ jọ, ẹ̀yin people, ẹ jẹ́ kán bára wọn sọ̀rọ̀. Wọ́n ní láyé Ọlọ́run mú, Ọlọ́run ṣe kinní kan. Lẹ́yìn yẹn, wọ́n wojú ẹ̀ mọ́ra, wọ́n mú sí camp wọn, kò sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ wà nú ẹ̀ tó fẹ́ sọ, ọ̀rọ̀ ń gbénú ẹ̀ tó fẹ́ sọ, ṣùgbọ́n wọ́n threaten ẹ̀. Bọ́ ṣe ń threaten èmi, bọ́ ṣe ń drag mi, kí lọ́ọ́ tí gbé síta ń fún mi ìyálà ìyá wọn. Mo ti sọ fún wọn pé ẹgbẹ́ ìwòwò mi, my nude, bring out my mood, you will not shut me up. Now Ìyá Mohbad is back with them. I was still supporting Ìyá Mohbad o, because Ìyá Mohbad never open her mouth to tell me pé mi ò lọ sọ́dọ̀ bàbá mọ́. Now Baba now send Yeye Kudi to me to give me his number. Noble Zara àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, let us look at this from this angle. Team Baba are saying, some set of Team Baba are saying Baba and Iya Mohbad cannot talk together. But Baba himself told Yeye Kudi to give me his number. He want to told Yeye Kudi to collect Iya Mohbad's number from me. That means ẹ fi bàbá yìí lẹ̀ kó ṣèfẹ́nú ara ẹ̀. Ẹ̀yin ó lọ, ẹ̀yin lẹ̀ ń dictate fún. Leave him alone. Stop dictating for him. You out there are saying both of them cannot talk. But Baba himself told Yeye Kudi to collect Iya Mohbad's number from me. Have you seen what I'm saying, Mama? Have you seen it? Now, no ga o. A dẹ̀ ní pé káwọn ará bí sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní kán máa sọ̀rọ̀. Nọ́mbà kọ́ ni bàbá yìí béèrè yìí. And I told Yeye Kudi, I said it was the same number tí wọ́n ń lò lọ́ ń lò. Ṣé you get? I said, "You know what? Let me take permission from Iya Mohbad if she wants me to give Baba her number." I now called Iya Mohbad. I said, "Iya Mohbad, Ọlọ́run ti bá wa ṣe o, ibi tá a fẹ́ gbin kinní sí, ó ti lálẹ́ wù ń bẹ̀ o. Bàbá fúnra wọn ti ń béèrè nọ́mbà yín sí yìí o." Because some of you are like, Ah, ó máa tó èèyàn tó dà ìyá Mohbad, ó máa tó da Làtí, ó máa tó dagbá. Kò sẹ́ni tó bá ṣe tí ò kí ń dà, tó bá jẹ́ lórí òtítọ́. Tí bá rí i pé tí n bá ń bá ẹ ṣe, tí n bá rí i pé òṣòtítọ́ mọ́, I will walk away. I will not even care nípa àwọn tó máa drag mi pé ó tún ti gbélé ìjà. I don't care. Remember I said Ìyá Mohbad never told me pé she doesn't want to come together with Baba. So the day Baba now said I should ask for her number, Ìyá Mohbad said, "Ẹ má tí ì fún ní nọ́mbà mi, mo fẹ́ kí mú ẹ kàn ná." Ah, that thing got me mad. But this is not about a fight between you and your husband. It's about the poor boy tó wà ní morgue, tó ń wá ikú ẹ̀, tó ń dẹ̀ fẹ́ sin. Now, for how long ló fi fẹ́ jẹ́ kí imú bàbá Mohbad kàn? For how long ló fẹ́ fi treat fuck up bàbá Mohbad before you give bàbá Mohbad your number? And then èmi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé àwọn apọkọjáyé ti enter. Ìyábọ̀ Òjó, ó ṣà gbogbo wọn ló ń pè ìyá Mohbad back to back. Ìyábọ̀ Òjó and Òṣà Temi platform, all of them, MFM calling ìyá Mohbad back to back, back to back. Ẹ jọ, ṣé mo wà mo lè blame ìyá? Mo fẹ́ ní ṣé mo wá lè blame ìyá Mohbad ṣá, but mo lè blame ìyá Mohbad. Number one, mi ò lè blame ẹ. Ìgbà tó ready, ẹ̀yin tí bàbá ò fún láyè, ẹ mọ̀ pé aláyàjúra wa lọ ni. And number two, ọmọ ta ló kú? Ìyá Mohbad, ọmọ yín ló kù. Báwo lára àta ṣe máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa jà láti wá kó ọmọ yín kẹ́ ẹ lè tètè lọ sí? Well, ó ṣe ni láàánú, òbí tó bá gbọ́mọlẹ̀ tí ò dúró tọ́ ọmọ kò lè na ní ọmọ tọ́mọ yẹn bá dàgbà. Òun ni ò jẹ́ kí kú ẹ̀ jọ yín lójú. Ibẹ̀ ti move on, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. When she told me that thing, I came out. No, mi tiẹ̀ bọ́ta lẹ́sẹ̀kẹsẹ̀, mò ń ṣe show mi lọ, mò ń ṣe show mi lọ. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀ nípa ìyá Mohbad, máa ní, "Just leave that woman alone, just leave her for now." Tẹ́lẹ̀, bí mo ṣe máa ń fight fún wọn, I stop defending her lórí show mi, "Just leave that woman alone." Mo wá retí kí ìyá Mohbad pè mí pé ó yá, ẹ bá mi fún bàbá ní nọ́mbà o. Prior to that time, before Baba requested for a number, Baba himself called Iya Mohbad countless times after she vent out her anger towards Wunmi. Baba called. Iya Mohbad's number was not going. It was after it was not going that Baba requested for the number from me. Do you know why Iya Mohbad's number was not going? She had to shut her phone off, switch it off, because the Apokojayes were threatening, calling back to back, and she couldn't stand those calls again. She shut her phone for 3 days. If Iya Mohbad can switch off her phone for 3 days for the Apokojayes, tó yẹ kẹ́yìn wá lo opportunity yẹn lásìkò yẹn, ẹ lọ́lọ́run ò ní jẹ́ nǹkan tó jẹ lóyo. Gbogbo time yẹn, it was in between that 3 days that her phone was off. That was when Baba was calling her. Nọ́mbà wọn wá lọ. Bàbá wa ní kí kán béèrè nọ́mbà wọn lọ́wọ́ mi. When I was expecting her to tell me pé, "Àmọ́ mi Jordan, a fẹ́ lọ bá bàbá padà," òun kankan bẹ́ẹ̀ yẹn, she didn't say it. And èmi ẹ̀ ń drag ìyá Mohbad tẹ́lẹ̀ náà. Èmi ni mo pẹ̀lẹ́ tó sọ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ìyá Mohbad lẹ̀, tó bá yá ó máa yé yín. And I said it to the public. I said Ìyá Mohbad does not want justice. That's my own way of telling you guys pé I've been supporting her before because I thought she want justice. Now that she said òun fẹ́ show Baba, I want to show Baba before I give Baba my number. Lórí tọ́mọ ẹ dẹ̀ wà ní morgue tó ń wákú tó pọ́nmú ẹ, ta ní kó lọ bẹ bàbá yẹn kẹ́ ẹ lè rí bí sọ̀rọ̀, tí bàbá yẹn fúnra rẹ̀ wá walk into your own abode pé, "I want to talk to you."
Ṣé kò yẹ ká sáré lo opportunity yẹn ká fún bàbá nọ́mbà kọ́wọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀? You now said you want to show baba pepper. You want to show baba pepper before you give him your number. And you expect me to continue supporting you. That was when I backed down. Tí mo padà lẹ́yìn ìyá Mohbad. Mi pè wọ́n mọ́, mi ṣe kankan mọ́. Until well táwọn apọkọjáyé làwọn máa pa ọ̀tá àwọn ọmọ mi tí mo wá sọ̀rọ̀ tí mo gbé Mohbad Liam ṣépè. That will be the first time I will go against that boy. Ìyá Mohbad saw, they now recorded where I cursed Liam, send it to Ìyá Mohbad. Ìyá Mohbad wá ṣe voice note wá sọ̀rọ̀ ránṣẹ́. I called Ìyá Mohbad to report the apọkọjáyé to Ìyá Mohbad. But Ìyá Mohbad ò lè dúró pé mi pé kí ló ṣẹlẹ̀ tí mo fi ṣe bẹ́ẹ̀ yẹn fún Liam nígbà tó ti ń jẹ tó ti ń mu ní káàmpù àwọn apọkọjáyé. Ìbí òdẹ jù bí bá ṣe bẹ́rù la bọ́mọ. Now, since the day of the apology, tó ti ṣe nǹkan tó ṣe fún mi yẹn, mo wá ń gbọ́, if you have anything, take it to the legal team. The legal team want to talk to you. The legal team want to talk to you. I said I'm not talking to anyone. I am not talking to anyone. And I'm not going to respect any legal team aside from the SAN. Because ẹ̀yin lẹ kọ́kọ́ dà mí, ẹ̀yin lẹ kọ́kọ́ gbé mi ń gógó. The first time tí máa ní encounter pẹ̀lú yín, ẹ gbé màmá, ẹ gbé bàbá sórí fóònù, ẹ gbé, ẹ parọ́ fún mi. Mo tún béèrè lẹ́ẹ̀mejì, ṣé bàbá ń gbọ́? Ẹ parọ́ fún mi pé bàbá ń gbọ́. Ẹ wá rò, ẹ wá ní kí n bá yín ṣiṣẹ́ pọ̀. Ọlọ́run ò ní jẹ́ mi ní láíláí bá yín ṣiṣẹ́ pọ̀. Because your ways are not pure. And aside from that, your ways are not pure. The social media legal ways, I'm saying it to the public now.
I want to ask this question again. Thank you so much. This question, I want to ask it again.
Okay.
You said the people call themselves legal team, because I guess I don't know who are these people, like legal team, but I know the name you called. But which of them, go, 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 that Yekudi said that you mind my voice, okay? Yekudi said, okay, this is the one that said to send the request. Go, go, go. Which of them?
Yeye Kudi herself was not aware that they did not put Baba on the live. Yeye Kudi too was not aware.
Can I talk on that?
Okay, like coming to the life. She didn't see it.
Yes, I was involved in that.
Okay, let
I think, yeah, he can talk. He can talk.
Please. Osman, shed light to that, please.
Yeah, let me explain that part because I was one that actually did all that.
No, shed light.
I actually decided to be different from everyone. I don't like really talking to Baba Mohbad like that, except when a situation happens. So he could called me to get Baba Mohbad ready. So I always try to go to through Miwa. All right, unlike others, I just want to call Baba Mohbad direct. So I told Mr. Miwa that Karimo want to do this and this and that. He said, okay, that Baba Mohbad doesn't need to come to the life. I said, but we need Baba Mohbad to come live. I could have done that, but I just did not want to pull any strings. So I decided to go to speak with Miwa. I want to hear his opinion. So he was about my Baba Mohbad doesn't need to come live. Let Karimo do what you want to do. That Baba Mohbad will be listening. So when he said that, I just supposed that he was going to do the needful by getting Baba Mohbad to be listening to the Karimo live on Yeye Kudi show. So by the time I got to the live of Yeye Kudi, Yeye Kudi has already started the live. So I told Yeye Kudi, don't worry, Baba Mohbad is listening. So I was the one who told Yeye Kudi, tell Karimo to go ahead. Baba Mohbad is listening, holding on to what your Mr. Yomi told, I mean, Miwa told me. You understand that Baba Mohbad will be listening. So later, after the show, only for us to get to know that Baba Mohbad did not even listen at all. And I asked Miwa, why do you tell me that Baba Mohbad will be listening?
Said, eh, but what he meant was that after the show or whatever video, that Baba Mohbad was still going to see it. I said, that was not what you agree with me, Miwa. You told me that tell him to go ahead, Baba Mohbad will be listening. And that was what I went to with. And then we settled that part. He was like, no, Baba Mohbad at that time. Why didn't you tell me that as at that time, Baba Mohbad was lórí òkè? All right, fasting and praying. You could have told me that Baba Mohbad was on pray lọ́wọ́ or lórí òkè. So I will have gotten the information correctly. So when you're telling me that tell her to go ahead and do it, that Baba Mohbad will see it, it simply means that Baba Mohbad Amagbo live, you know? So Baba Mohbad does not mean to go to be on the live and all that. There are some people that don't.
Bossman, please, 1 minute. Just stop there because I'm going to ask you, we want to make this thing clear. You understand? We need to make all of this clear, please. We need to make it clear, okay? After when he telling you that, oh, let it go on, did you tell Yeye Kudi to inform her that, ah, this is what Muyiwa said, though, Mr. Muyiwa said, though. He said Baba got to okay that I should be talking because she requested that she want Baba to hear her talk. That was her request that mo fẹ́ gbọ́ come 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 come. You did you go back to Yeye Kudi and tell Yeye Kudi that, oh, this is what Mr. Muyiwa said?
By the time I came back, the live has already started. Karima was already on the live. So when I came up, I said, Yeye Kudi, let Karima continue. Baba Mohbad is listening. You know what I'm saying?
That means
I presume that since I've given me the information, he told me that whatever Karima wants to do, that Baba Mohbad will be listening. You understand what I'm saying? So I took that information to tell Yeye Kudi that, and when I got to the life of Yeye Kudi, I told Yeye Kudi, tell Karima to go ahead. Baba Mohbad is listening, thinking that Mr. Mia will tell Baba Mohbad doesn't need to come to the life of the Yeye Kudi, but he can just be somewhere and be listening to the voice of Karimot.
So
Not knowing that Baba Mohbad did not even listen at all. How do we get to know? There are some people that they are not happy that Karima want to apologize to Baba Mohbad. So all because they want to make fun of the whole thing, they went to, I won't mention the name of the person, okay? They went to call Baba Mohbad. Like I said, there are a lot of set of people that are not happy with Karimot. Or even because of Karima, they couldn't give Karima the chance. They were even bullying Yeye Kudi too as well. So, and some people went to Baba Mohbad and asked Baba Mohbad, Ngo, you are on the phone when the Yeye Kudi was talking, because Yeye Kudi said that talk. Because Karima kept on asking, Ṣé Baba ń gbọ́? But based on what I told the Yeye Kudi, according to what information I got from Miwa, that let her keep talking, that Baba is listening.
Okay, Bossman.
Yeye Kudi was like, keep talking. Yes, Baba wà níbí báyìí, Baba ń gbọ́ ẹ, má sọ̀rọ̀ lọ. You understand? So I was expecting that either Miwa is the one that logged in and is allowing Baba Mohbad, and Baba Mohbad is listening to Miwa through the phone and all stuff like that. So you could just, and I also
Hold on, hold on. My point is not that you know when somebody is coming in the life, you will see for yourself.
No.
You see Mr. Muyiwa coming to life.
Miwa said, I just don't. That means you do not understand what I've been saying so far. Miwa said Baba Mohbad does not need to come to the life to appear on this life or come into the box. So I was thinking that probably Miwa will log in, or somebody will around Baba Mohbad will log in, and Baba Mohbad will be, there is a way you can be you can be watching through the window.
Yeah.
So he said, let Karima continue to talk. Baba Mohbad will be listening. So it was that thing. Yeye Kudi has already started the life, and I said, Yeye Kudi, tell Karima to go on song. Let her continue to talk. Baba Mohbad is listening. So Baba Yeye Kudi hold on to that word, and that is it. So there are some certain people that are trying to make fun of Yeye Kudi. They went to Baba Mohbad. Baba Mohbad, only pé wà lórí phone pẹ̀lú Kudi, wà lórí live. Baba Mohbad, no. Baba Mohbad don't even understand what is going on. You see, sometimes things happen that people don't know that I have access to Baba Mohbad, but Just didn't want to go that route. I always try to go through, follow normal protocol, going through me.
Okay, we have heard that. Karimoli, can you continue, please? Please. Can you continue? You've heard what he has said now.
I heard, yeah, that's exactly how it happened.
Okay.
So, and Yeye Kudi made it known to me that pé Karimo, Ọlọ́run rí pé mi ò mọ̀, and I believe Yeye Kudi. And like I said, I will forever respect that woman. She's a mother. She didn't push me away. Mommy Jokem is a mother too. She made me found the light. Where is Mommy Jokem today? Mommy Jokem ti wọlé lọ. She's no longer a host. They drag her until she stopped coming live. Mommy Jokem is the reason why I apologize to Baba. Tẹ́ bá fẹ́ gbọ́ lẹ́nìí kẹ́ gbọ́. Òun ló fún mi ní clue pé lọ wo báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. And after Mommy Jokem gave me that clue, Yeye Kudi gave me a platform to talk. And after that, tí mo wá fẹ́ máa ṣe justice for Mohbad, I wanted to start on TikTok. But I needed some host to support me when I started. I went to Comfy platform. Comfy thought she was mocking me that day. What? What do you want?
Can I have ice
Ice cream, me no ni. Comfy thought she was mocking me that day. Noble Zara, they will drop me. They will bring me up. They will drop me. They will bring me up. I didn't care because all I want is justice. I wanted to say the truth. I wanted to say what I saw, what I know. But the engineers, all of them came to Comfort Show that day. They were controlling Comfort. Don't let her talk. They will mute me. They did all sort of things to me that day. Then they eventually dropped, told her to drop me and don't bring me back again, which she did. Immediately she dropped me. TikTok landed me on Brother Lati show. I got to Brother Lati show. I got up. I said this and I'll repeat it again. Brother Lati did not really want to take me the way he took me now at first. He took me pé jẹ́ kí n fún láyè kó sọ tẹnu ẹ̀ kó da tọwọ́ ẹ̀ lẹ̀. That was his motive when I got there that day. Which is okay, at least he gave me the audience I was looking for. I got up there, I said what I needed to say that day, and I felt comfortable. I started going there. This same set of people that told Comfy to send me away are the same set of people now that are telling Olori Ebi that I'm dominating Olori Ebi platform. Is that decision not, that decision should come from Olori Ebi himself. If Olori Ebi thinks Karimo ti fẹ́ gba platform mọ́ mi lọ́wọ́, Karimo ti ń lé àwọn èèyàn lórí platform mi, Karimo ti fẹ́ ṣe kinní kan. Because when we go there, there will be a lot of views, people will come, a lot of people will, we communicate and all that. And it has always been a nice show all the time. A lot of people are always waiting for Olori Ebi to open. I'm not saying because of me. Don't forget I said I love him because he will always make you happy as well. You will smile in between that life. Sure you get. How come? Well, I don't need to say this, but Alati, ẹ fura. Àwọn tó lé mi tán ní kí Tọ́lá ní Ilésanmí lé mi lọ́dọ̀ ẹ̀. Àwọn same set of people yẹn náà ló tún sọ pé ẹ ti fààyè gbà mí jù. Èmi ò dẹ̀ lé wọn lọ́dọ̀ yín tẹ́lẹ̀ o. But ẹ fura. That was the allegation. Now, mo wá tún pé Bọ̀dá Láti pé Bọ̀dá Láti, ẹ bá wa sọ̀rọ̀, ẹ ní kí n dákẹ́ fún Comfort.
Comfort ti sáré jáde, ó ti lọ ṣe show fún mi. Bọ̀dá láti ní kí n ṣe ignore pé àwọn legal team ẹ̀ pé wọ́n wá wá nǹkan títí, wọn ò rí ẹ̀sùn sí mi lẹ́sẹ̀, wọn ò rí nǹkan tó máa fi nail mi. Wọ́n wá ní mò ń bú legal team. Mo sì bú yín ni mi tí gbé yín ṣépè. Ẹ mọ̀dí tó fi yẹ kí n gbé yín ṣépè. Mo request pé bàbá gangan ni mo fẹ́ tà lẹ́yìn sẹ́yìn ni mo ṣẹ̀ ni. Bàbá gangan ni mo fẹ́, and I came out there emotionally crying, thinking I was crying to baba for help, tí mi ò mọ̀ pé bàbá ò gbọ́ tears mi.
Okay, now we we already know,
Baba, mama, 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 abeg.
Can I come in there, Karima?
we already know the person.
Can I, Karima, Karima? No, Zara, no, Zara. Let me just say this. Let me clear this thing.
Yeah, please.